Nítorí bíta ṣe rí, Portable pín oúnjẹ fáwọn èèyàn. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ni kò fẹ́ràn ìmúra àti àwọn ìwà kan tó máa ń hù, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àdúrà làwọn èèyàn ń ṣe fún ọkùnrin olórin tàkasúfèé ní Habeeb Okikiola tí gbogbo èèyàn mọ̀ sí Portable tàbí Sàásù. Ohun tí ọ̀pọ̀ kò lérò sí ọmọkùnrin náà ló ṣe láìpẹ́ yìí. Níṣe ni Portable tó máa ń sábà ń dáṣà wàhálà wàhálà kó ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tó ti dì sínú ọ̀rá lọ́kọ̀ọ̀kan tó sì gba ìgboro lọ, ló bá bẹ̀rẹ̀ sí í pín in fáwọn èèyàn. Ìyàlẹ́nu lọ̀rọ̀ náà jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ nítorí wọn ò retí irú nǹkan yìí lọ́dọ̀ òǹkọrin tí ara ẹ̀ kì í balẹ̀ náà. Níṣe ni àwọn èèyàn ṣùrù bo oúnjẹ yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí í gbà á tí inú wọn sì ń dùn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń rọ̀jò àdúrà lé lórí. Àwọn kan ní àsìkò tí ọmọkùnrin yìí ṣe kinní náà sí dáa púpọ̀ nígbà tí kò sówó, tí epo bẹntiróòlù wọ́n, tí ọ̀pọ̀ kò sì rówó gbà ní báńkì láti fi ra àwọn ohun tí wọ́n lè jẹ. Wọ́n ní tí gbogbo àwọn tọ́lọ́run ṣẹ́gi ọlà fún láwùjọ bá lè ṣe eléyìí, nǹkan yóò rọrùn díẹ̀ sí i fáwọn mẹ̀kúnnù. Nínú fídíò tó gbé jáde tó fi ṣàfihàn bó ṣe ń pín oúnjẹ náà ló kọ sí báyìí pé, "Ṣáṣú, ẹ yé dúró kí nǹkan ṣẹlẹ̀ kẹ́ tó ṣe nǹkan. Ẹ̀yin náà ẹ lọ síta láti mú nǹkan ṣẹlẹ̀. Ẹni tó bá máa ràn yàn lọ́wọ́ kò ní fún tọ̀hún ní wàhálà kó tó ṣe bẹ́ẹ̀. A máa ń ṣalábàápàdé àwọn èèyàn fún ìdí kan tàbí òmíì. Wọ́n lè jẹ́ orísun ìbùkún fún wa tàbí kí wọ́n jẹ́ ẹ̀kọ́ fún wa. Ìgboro ti gbàjọba báyìí o. Olórin Ika Áfíríkà, ìdààmú àdúgbò yín." Bẹ́ẹ̀ ni òṣèré yìí kọ sábẹ́ fídíò tó gbé jáde náà. Inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ló dùn sí ìgbésẹ̀ tó gbé ọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń kí i tí wọ́n sì ń sà á tí wọ́n ń gbàdúrà fún un pé ìgbésẹ̀ tó dáa ló gbé. Èyí ni díẹ̀ lára ọ̀rọ̀ táwọn olólùfẹ́ rẹ̀ kọ sábẹ́ fídíò náà. Ẹnìkan tó pe ara ẹ̀ ní Copper Respect sọ pé, "Ẹnikẹ́ni tó bá ń wá ìṣubú rẹ̀, òun ló máa ṣubú. Ṣé Portable tẹ́ ń sọ pé kò ní pé ọdún kan kọ́ nìyí? Ẹ máa múra yín ṣeré. Portable gbọ́n gan ni o, ṣùgbọ́n àwọn kan rò pé kò gbọ́n. Mo gbóṣùbà fún ọ." Ẹlòmíì kọ tiẹ̀ pé, "Ọmọ ọlọ́pẹ́, ọmọ ológo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ pé o máa ń rántí àwọn ọmọ àdúgbò. Lóòótọ́ ni o mọ ohun tíwọ náà kojú nígbà tó wà níbẹ̀. Ò ní kùnà, ò ní ṣubú." Bẹ́ẹ̀ ò bá gbàgbé, òṣèré yìí ló dé ara rẹ̀ mọ́nú pósí lásìkò kan tó lọ ṣeré níkẹjà láìpẹ́ yìí. Àìpẹ́ yìí ló sì tún pariwo ìyàwó tó bímọ fún un síta. Ó ní obìnrin náà yan àlè gbangba, ló sì gbé ìtàkùrọ̀sọ tó wáyé láàrin obìnrin náà àti àlè ẹ̀ síta. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.